Ní rẹ̀ mí o, kò ní rẹ̀ mí o, kò ní rẹ̀ mí o, kò ní rẹ̀ mí tọmọtọmọ, kò ní rẹ̀ mí tọkọtọkọ, kò ní rẹ̀ mí tẹbítẹbí, kò ní rẹ̀ mí tọ̀rẹ́tọ̀rẹ́, kò ní rẹ̀ mí o. Mo ní kàkà kó rẹ̀ mí, máa mú rẹ̀ rodò, máa wá fewé ọlọ́fẹ́ gbéra. Yorùbá ṣáà ló sọ yẹn. Bíbélì mi tún fìdí rẹ̀ múlẹ̀ fún mi. Wọ́n ní èmi tí mo fẹ́ Olúwa, n kì yóò ṣàlàyé ní ohun tó dára. Wọ́n ní wọ́n ó sáré kì yóò sì rẹ̀ mí. Wọ́n ní wọ́n rìn àárẹ̀ kì yóò mú mi. Mo ní kò ní rẹ̀ mí o, kò ní rẹ̀ wá gbogbo wa láṣẹ Olúwa. Kò ní rẹ̀ wá o, kò ní rẹ̀ wá gbogbo ojú tó ń wò mí pátápátá. Kò ní rẹ̀ wá tilétilé, kò ní rẹ̀ wá tẹbítẹbí, kò ní rẹ̀ wá gbogbo wa. Mo ní kò ní rẹ̀ yín o. Àdúrà ni mo gbà wí tìyẹ sọ pé kò ní rẹ̀ mí o. Ó ga, kò ní rẹ̀ mí o, kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ wá gbogbo wa, kò ní rẹ̀ mí. Wọ́n ní gbogbo àwọn tó ti rẹ̀ lọ́jọ́ ọjọ́ sí, wọ́n wà nílé ìwòsàn tí wọ́n ń ṣètọ́jú wọn. Gbogbo àwọn tó ti rẹ̀, wọ́n wà nílé ìwòsàn tí wọ́n ti kẹ́sẹ̀ wọn rọ̀ báyìí sókè. Àwọn kan wà ní yàbá apá òsì tí wọ́n ń fi ẹgba tí wọ́n fi ń nù wọ́n lóúnjẹ. Kò ní rẹ̀ ẹ́, ò sì yá lanu kó o ṣàdúrà wípé kò ní rẹ̀ mí, kò ní rẹ̀ mí tilétilé, kò ní rẹ̀ mí tọmọtọmọ, kò ní rẹ̀ mí tọkọtọkọ, kò ní rẹ̀ mí ti gbogbo ohun ìní mi pátápátá bí tí wọn ò kéré mọ́. Àdúrà mo gbà, ó sì yá tètè sọ tiẹ̀. Bójúmọ́ ṣe ń mọ́ lọ lénìí, kò ní rẹ gbogbo wa níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi pátápátá. Ẹ jẹ́ kí n túbọ̀ fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire ẹ ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú olólùfẹ́ tiyín gangan lórí tẹlifíṣọ̀n Kaftan Television Yorùbá náà ni. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjò, aya Olúwa ṣeun ńlá fún mi ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, bọ̀bọ́ yẹn ń tọ́jú, ó ń tọ́jú mi ẹ̀rí mo ṣe ń dáàzù. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin o, lórí Kaftan Television Yorùbá náà la wà tá a ti ń dábìí ẹ̀dùn, tá à ń rọ̀ bí òwe. Gbogbo ẹ̀yin tèmi tí ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀ ní ìlú Oǹdó, ẹ jẹ́ ń kí yín pé ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú àtótónu. Elédùwà òkùnkùn máa bá wa sọ, a ò ní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi ní gbogbo ọjọ́ Àbámẹ́ta báyìí, ọjọ́ Sátidé, bó ṣe máa ń ṣe mí bí òde bí òde ni. À ń torí pé kí ni ẹ̀ńtátẹ́mẹ́ǹtì fàájì ni ó ń ṣàn, ó máa ṣàn, ó máa ṣàn, ó ń ṣàn lórí tẹlifíṣàn wa lénìí. Kí ló ń ṣẹlẹ̀? Ti rí mi, ẹni mo ṣe ya gèlè. Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọ̀kọ. Ẹ láìkí ẹ, ó dáa, ó dáa, ọbẹ̀ tó dùn owó ló pa á. Ṣé ẹ rí wá ti rí èmi báyìí ní gbogbo ọjọ́ Àbámẹ́ta, èmi àti àwọn gbajúgbajà, bóyá olórin ẹ̀mí o, bóyá òṣèré orí ìtàgé o, gbogbo wọn náà lájọ máa máa wá, a máa máa gbọ́ ìrìn àjò wọn nínú iṣẹ́ yẹn, gbogbo àwọn àdójúkọ tí wọ́n ti rí, gbogbo bí wọ́n ṣe ń tò ó pọ̀, tó ṣe ń dún, tó ń dùn, gbogbo ẹ̀ náà la máa máa gbọ́ tí mo máa máa mú wọn wá fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ tiyín gangan. Ṣé wá rí àlejò mi tèmi, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, máa fi ojú wọn, máa fi hàn wá. Ní báyìí, ẹ jẹ́ ń ṣíra lọ sí abala ìgbaninímọ̀ràn. Ọ̀rọ̀ ìgbaninímọ̀ràn kékeré tá a máa bára wa sọ lénìí, ó ní mo pe àkórí ẹ̀ ní má sunkún mọ́. Kí ló ń pa ẹ́ lẹ́kún? Kí lò ń rò tó ń mí fìn? Kí lò ń rò tó máa ń pa ẹ́ lẹ́kún? Kí lò ń rò tó ń mú ẹ máa ka àjà lóru gànjọ́? Tí gbogbo ẹgbẹ́ ẹ bá ti sùn, ìwà wá jí, wàá máa mí kanlẹ̀, ó máa dàbí àlòkù ọkọ̀, ó máa ṣe hmm, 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 hmm. Kí ni ń pa ẹ́ lẹ́kún? Kí ni ohun náà tó kó ìpòrúru ọkàn bá ọ? Ayọ̀ tí mo mú wá fún ọ lóòrọ̀ ìní ni pé má sọkún mọ́, má bọkàn jẹ́. Rántí pé Elédùmarè, Ọlọ́run tó mọ̀ ọ́, Tó mọ̀ ọ́ kó o tó wá nínú ìyá rẹ, ó wà láàyè. Ọlọ́run tó mọ̀ ọ́ kó tó bí ọ sáyé, ó wà láàyè. Ó sì máa nu gbogbo omijé ojú rẹ nù pátápátá. Kí ló wá ń pa ọ́ lẹ́kún? Bóyá nínú ilé ọkọ ni ìwọ ti ń wò ó pé, "Hey, tèmi ló burú jù." Mo ní ayọ̀ láti sọ fún ọ pé títí ẹ kọ́ ló burú jù. Má sunkún mọ́. Má rò ó pé ikú ló kù. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rò ó pé àbí kí n lọ pokùnso ni. Má lọ pokùnso. Aláṣepé ń bẹ láàyè. Yóò nu omijé ojú rẹ báyìí, yóò bá ẹ nù ú nù. Má sunkún mọ́, má bọkàn jẹ́. Má fi ìrònú ṣera ẹ léṣe. Nǹkan ẹyọ kan ni mo fẹ́ kó o ṣe. Ní ìrètí, kó o sì tún ní ìgbàgbọ́ wípé bó ti wù kí sánmọ̀ ó dúdú tó, àwọn funfun kéékèèké kéékèèké sì wà ńbẹ̀. Àwọn àsìkò kan sì ń bọ̀ tó o máa rẹ́rìn ayọ̀. Ṣùgbọ́n nígbà tó o bá ti kọ́kọ́ kúde kú, àsìkò ẹ̀rín ayọ̀ ò ní sí. Ìdí èyí ni mo ṣe ń rọ̀ ọ́ láàárọ̀ yìí pé gbogbo ohun tó wù kó máa bà ọ́ lọ́kàn jẹ́, tújú ká, nu ojú ẹnu, rẹ́rìn-ín, lọ kun powder, kó o jáde lọ, kó o gbàdúrà, kó o sì nígbàgbọ́ wípé yóò ṣeé ṣe. Mo sì ní ayọ̀ láti sọ fún ọ lóòrọ̀ yìí pé yóò ṣeé ṣe. Ẹ̀ẹ́n tó ń sunkún lé lórí yẹn ń padà bọ̀ wá di ẹ̀rín lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Ó yá, rẹ́rìn sọ́lá, rẹ́rìn sí mi. Ó dáa báwo. Orí ètò Káàárọ̀ Oòjíire náà la ṣì wà ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá tìyín gangan gangan. Kó tó di pé mo bẹ̀rẹ̀ ètò ilé ẹ̀kan, mò ń sọ fún wa pé àlejò mi tájọ máa sọ̀rọ̀ gbajúgbajà gbajúgbajà ní àwọn eléyìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ṣùgbọ́n jẹ́ kí n dé òkè lọ́hùn-ún kí ire fẹsẹ̀ rajó díẹ̀. Ẹ mọ̀ pé ní ọjọ́ Àbámẹ́ta, gbogbo ijó làájò gẹ́gẹ́ ohun. Kí ire fẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí màá bá fi padà dé, èmi pẹ̀lú ògbó àlejò mi yìí náà lájọ máa wá fi ẹsẹ̀ ẹ́ àwa fẹsẹ̀ sí lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀, má tí ì lọ síbi kankan. Ìyá Rọ́mọkẹ́ bá ń pè ìyá Fúnkẹ́ wípé ẹ́ ẹ́ ẹ̀hẹ́n pé àti wà lórí ètò kan wá jókòó, ẹ jáde fẹsẹ̀ rajó, à ń bọ̀. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe ẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe? Ẹ̀yin tèmi, báwo ni o ẹ́ ṣe wá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wá? Gbogbo ẹ̀yin tèmi, orin nìyẹn fún yín pátápátá. Ẹ káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television Yorùbá ti wà gangan gangan. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní àlejò mi táàjọ máa sọ̀rọ̀ gbajúgbajà ni wọ́n. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra mọ́.
Sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà.
Gbogbo ilé ńkọ́?
Àdúgbò fọlọ́run.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ ti rojú àlejò mi tó ṣe gúnrégé. Ojú àwọn eléyìí ó gúnrégé. Àwọn olórin kankan ni wọ́n ní àwọn eléyìí, àwọn eléyìí wọ́n fine gan. Wọ́n tún rẹ́rìn-ín músẹ́. Kí ló ṣẹlẹ̀? Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé, kẹ́ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Mo kí ẹ̀yin aráalé o, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ṣé dáadáa lẹ wà? Àlàáfíà Ọlọ́run á máa bá gbogbo wa gbé o.
Àmín. Wọ́n fẹ́ mọ̀ yín o, àwọn aráalé.
Orúkọ mi ni Adékúnlé Adélékè Paul, tí gbogbo èèyàn mọ̀ sí Glorious Paul.
Gbogbo ènìyàn mọ̀ sí Glorious Paul. Gbogbo ènìyàn mọ̀ sí Glorious Paul. Irú iṣẹ́ wo lẹ máa ń ṣe pàápàá?
Olórin ẹ̀mí ni mí.
Olórin ẹ̀mí. Mo fẹ́ kẹ́ ẹ fi ẹnu ara yín bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn aráalé tí wọ́n wò yín náà wọ́n ti mọ̀ yín pé olórin ẹ̀mí ni yín. Gbajúgbajà olórin ẹ̀mí. Ọ̀kan gbòógì lára wọn náà ni mo ní lórí ètò pẹ̀lú mi lóòrọ̀ ẹ̀ní. Àjọ máa máa jíròrò nítorí abala ìjíròrò òwúrọ̀ òun náà la wà. Bọ́dà mi, èmi tiẹ̀ sọ pé olórin ẹ̀mí ni yín.
Yes.
Mo ti ń fi yọ̀ bẹ́ẹ̀ látàárọ̀. Ẹ wá bá ń fi ohùn yín. Ẹ wò.
A fẹ́ gbọ́ ẹ gbogbo tún gbá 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 gbá. Èmi mọ̀ fẹnu lùlù ń bí. Ẹ bá mi fi ohùn yín yẹn kí àwọn aráalé pẹ̀lú orin.
Olúwa gbọ́ igbe àwọn ọmọ rẹ o, kòhun ẹnu wa kó má dàbí gbígbó ajá.
Bàbá.
Bí ọyẹ́ bá mú, aṣọ tó nípọn la fi ń jìjàgbara lásìkò ọyẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ti mórúnkún tẹ̀ párònú, mo gba gọ̀ǹtọ̀ lọ́wọ́.
Kábíyèsí.
Àgbàlagbà tó rórí ganan tó lọ rè létété, olùdáyé o, ṣebí kó má bá a ṣì ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó bá ti mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Olú ọ̀run, bójú wọlé kó fẹ́ ṣe jí ni.
Bàbá mi. Hey.
Àánú la béèrè lọ́dọ̀ rẹ. We cry with our soul and our spirit for forgiveness, for you are Redeemer.
Àánú.
Remember the covenant, hearken unto our voice. Olú ọ̀run.
Olú ọ̀run.
Ibi tá à ń kógi sí nígi tí ń tán, igi ò ń tán nígbó.
Bẹ́ẹ̀ ni o.
Asọ̀rọ̀ṣẹ kò kí ń sọ̀rọ̀ dànù. Olú ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Aláṣẹ pàṣẹ làṣẹ wàṣẹ, gbóhùn mi ṣàṣẹ o. Àánú la béèrè fún, àánú la tọrọ.
Àánú ni.
Ẹni tó bá ti ní bàbá o, irú wọn kò kí ń jogún òfo.
Òfo.
Alágbára gbọ́.
Ẹni tó bá ti ní bàbá o, irú wọn kò kí ń jogún òfo.
Kí wọn kò kí ń jogún òfo. Alágbára gbọ́.
Alágbára gbọ́. Ẹ ṣé ká máa kọ́ ìṣó ni? Èmi gan wà lè. Nítorí pé ẹni tó bá ti ní ẹ lólúwa o, irú wọn kò kí ń jogún òfo.
Jogún òfo. Alágbára gbọ́.
Ẹ ṣeun ọ̀gá.
Ìrọ̀mọ́.
Ẹ ti rí i pé ọ̀kan gbòógì ẹ nínú àwọn olórin òun náà ni mo ní lálejò lórí ètò láàárọ̀ èní. Kì í ṣe pé mo kàn fi wọ́n dí gẹrẹwu pé kánkàn wàá jókòó. Ẹ ti mọ̀ pé èèrà tèmi kò kí ẹ èèrà mi náà ni, àbí báwo ni àwọn Yorùbá tẹ̀ ṣe máa ń sọ, kò ń he eléyìí tí ò ní ọmọ nú. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yàn Ọlọ́run á bá mi máa ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí i.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ Glorious Paul, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Àmín Jésù Kristi. Yes. Ah, pẹ̀lú ògo Ọlọ́run, ó ti over 25 years báyìí.
Ọdún 25 báyìí nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Báwo gan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí? Ṣé ó kàn wù yín ṣe ni, àbí torí pé ẹ̀yin náà rí i pé àwọn màámi kan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáwó lórí ìdí iṣẹ́ orin ẹ̀mí, ẹ dẹ̀ wá wò pé Glorious Paul náà mo lè kọrin náà, ẹ wo ohùn yín bó ṣe dùn, ó yá jẹ́ kí èmi náà lọ gbé àkété, àbí bó ló ṣe bẹ̀rẹ̀?
Rárá o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
Ẹ ṣáà wò.
Ah, a bí mi sí ìdílé Mùsùlùmí. Bàbá mi, Mùsùlùmí gidi gan ni.
Họ́hún họ́hún.
And láti ìgbà yẹn tó máa ní ká lọ lé kéwú, mo kàn máa ń bá wọn lọ ní, ẹ̀mí mi ò ń sí ńbẹ̀.
Kábíyèsí.
So ó ní ibi kan tó ní aago kan tó máa ń pè ní alistira, that is break time. Tó máa ti ní break time, bí báyìí máa sá jáde ni. So tó máa ṣe exam ńgbà yẹn, mo máa ń sábà come first. So wọ́n fojú sí mi lára, but ẹ̀mí tèmi ò lọ sí ọ̀nà Muslim line.
Ilé kéwú.
So mo bẹ̀rẹ̀ orin Fuji ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀
Ah, mo ti mọ̀ bẹ́ẹ̀ náà.
lẹ́gbẹ̀ẹ́ ilé. So mo ń ṣe orin yẹn ṣẹ́ mọ̀.
Ẹ sì máa kọ fújì ọ̀hún fún wa náà báyìí lórí ètò yìí ká tó kúrò.
So So àsìkò yẹn kẹ̀dẹ̀ rèé, àwọn onífújì ṣe mọ̀ bóyá máa ń gbógun tira wọn gidi gan. So mummy wa ní tí n bá mọ̀ pé mo fẹ́ kọrin, òun á stop education mi. So mo ní láti sá. But nígbà tó yá, mo kàn wá nínú ilé ńjọ́ yẹn náà ni, so mo sùn. Mo dẹ̀ rí àwọn àgbàlagbà mẹ́ta.
Kábíyèsí Olódùmarè.
So lójú oorun wọ́n sọ fún mi pé Ọlọ́run fún mi lẹ́bùn, mi fẹ́ lò fún Ọlọ́run. Àwọn á gbà lọ́wọ́ mi, wọ́n á fi fún ẹlòmíì.
Kábíyèsí.
Ó dé jẹ́ gẹ́gẹ́ bí aago 12 òru nígbà yẹn. So mo wá jáde síta, mo wá wo ojú ọ̀run, mo ní Ọlọ́run, bí ènìyàn ṣe pọ̀ tó, ó fẹ́ mi.
Ó fẹ́ mi.
So mo máa ń lọ church goer ńgbà yẹn ni mo jẹ́. So lẹ́yìn ìgbà yẹn mo kàn lọ bá pastor church wa pé báyìí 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 báyìí, mo ní ó ní à kí n lọ bẹ̀rẹ̀ kí n kó èèyàn jọ, ṣùgbọ́n màá rí ìdojúkọ o, ṣùgbọ́n kí n má wo bẹ̀, ayọ̀ ni.
A ṣì ń lọ bẹ̀. Ayọ̀ ni. Bẹ́ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ nù lọ́dún lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ìyẹn ti tó bí ọdún 25 bẹ́ẹ̀ ṣe sọ báyìí.
bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pàtó, bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ìdojúkọ wo náà ló dojúkọ yín nípa ti ìyá yín àti bàbá yín àti ẹ̀kọ́ yín?
Yes ma. Nígbà tí mo bẹ̀rẹ̀ ìwé mi ńgbà yẹn, Tí mo wà ní secondary school, mi ò fi bẹ́ẹ̀ fi ara sí. But nígbà tí mo gain admission sí university ni mo bẹ̀rẹ̀ sí í ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ mú lọ́kùnkúndùn. Ìgbà yẹn wá túmọ̀ sí pé ẹ ti ń di alára yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ń di alára yín. Nígbà tí a wá bẹ̀rẹ̀ orin, iṣẹ́ orin ẹ̀mí yìí ní yàjóyàjó, iṣẹ́ àkọ́kọ́ wo, bóyá tẹ́ lọ kọrin ní ilé ìjọsìn o àbí tán pè yín síta gbangba, lẹ kọ́kọ́ ṣe tó múnú yín dùn, tẹ́ lè sọ tó fún yín ní ìrírí tẹ́ lè gbàgbé, ìrírí má lè gbàgbé?
Yes ma. Mo lọ ní ọdún yẹn lọ́hùn, mo lọ sí church kan ni wọ́n ṣe praise night ńbẹ̀. So mo dá lọ ní. So nígbà tí mo wá kọrin ńbẹ̀ nígbà yẹn, promoter kan wà níbi orí ìjókòó ńbẹ̀. So mo ṣe kọrin tán, wọ́n yẹn kàn pè mí sí corner ní, ah, ó ní, "You are good o, tẹra mọ́." So pẹ̀lú ohun tí mo gbọ́ yẹn, ó tún fún mi ní ìwúrí láti tún tẹ̀síwájú.
Fún yín ní ìwúrí Láti tẹ̀síwájú. Ìyẹn ni iṣẹ́ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe tó tiẹ̀ kọ́kọ́ wù yín lórí dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ ti wá ń tẹ̀síwájú, tẹ̀ ń tẹ̀síwájú, ẹ ṣe ń tẹ̀ bèrè léyìí, ọdún wo lẹ kọ́kọ́ gbé àwo orin jáde?
Àwo orin tí mo kọ́kọ́ gbé jáde níbi 9 years ago ni mo kọ́kọ́ ṣe.
Ọdún 9 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó pẹ́ yín tó bẹ́ẹ̀ tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti bíi ọdún 25?
Ìrìn àjò yẹn lọ.
Ó lọ.
But ògo ni fún Ọlọ́run.
Ògo ni fún Ọlọ́run. Ẹ fẹ́ sọ fún wa àwọn díẹ̀ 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 tó fi lọ yìí?
Ìdí tó fi lọ ni wípé, ṣe mọ̀ pé ní gbogbo oore ọ̀fẹ́ Ọlọ́run, even up till now, oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo upcoming artist máa ń jẹ.
Oore ọ̀fẹ́ la rí gbà.
So kò sí ìrànlọ́wọ́ níbì kankan.
Kò sí ìrànlọ́wọ́.
So nírìn àjò yẹn náà, ẹ mọ̀, ní time tá a wà ń sìn, ó ti easy fún ẹlòmíì tó yẹ pé ó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ orin láti sọ pé, "Ah, mo ń wẹ́ ní gẹ́gẹ́ bí mentor."
Nítorí pé social media gbogbo ẹ̀ ti wà.
So láwọn ọgbà yẹn, èmi ò rí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Fúnra mi ni máa lọ káàkiri ibi tó bá ti ní wọ́n ti ń ṣe praise night, máa jókòó, máa kàn jókòó sáàrin àwọn èrò, máa wo àwọn tó ń kọrin.
Ẹ máa wọ́n.
So
Bọ́dà mi, mò ń bọ̀, ìrìn àjò yẹn lọ ibẹ̀ láti ẹ̀ tún máa ti mú un gbogbo àwọn àdójúkọ tẹ̀ ti rí, tẹ̀ ti bá pàdé nídìí iṣẹ́ orin yìí, orin ẹ̀mí yìí náà lẹ máa sọ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn-ún gẹ́gẹ́ bí ọjọ́ Àbámẹ́ta tí èní jẹ́. Ẹ jẹ́ ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tá a bá padà dé, bọ́dà mi wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Á wàá máa gbọ́ ọ̀rọ̀ nìṣó sí i lẹ́nu wọn. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiwa gangan ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá. Àlejò mi tá a jọ ń sọ̀rọ̀, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà ń digbí. Wọ́n ń sọ àwọn ìdojúkọ tí wọ́n ti bá pàdé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, mo mọ̀ pé ẹ̀ ń fi ẹ̀mí ẹ̀ ń bá wọn, ẹ̀ ń fi bá wọn lọ. Bí ẹ sì ṣe ń fẹ̀mí bá wọn lọ, ẹ sì tún ń jẹ̀gbádùn wọn pàápàá, nítorí pé èmi gan mò ń jẹ̀gbádùn wọn. A sì tún kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì náà lára wọn. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ rọra sà.
Yes ma.
Bẹ́ẹ̀ tí ń bá ọ̀rọ̀ yẹn nìṣó kó tó di pé a lọ fi ẹsẹ̀ rájó díẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ ní ó lọ, ọ̀rọ̀ yẹn lọ fún bíi ọdún 14 tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ yẹn kẹ́ tó gbé àwo jáde ní ọdún bíi 9 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Lọ. Bẹ́ẹ̀ni.
Ẹ sì ti ń sọ síwájú lọ sí fún wa pé kò sí olùrànlọ́wọ́, kò sí social media gan ò dàbí tìsín yìí.
Kò sí.
Ṣé àwọn àdójúkọ tún wà tẹ́ ẹ tún fẹ́ sọ fún wa ká tó kúrò ní abala ìdojúkọ?
Àdójúkọ pọ̀ rẹpẹtẹ tá a bá ní ká máa sọ ilẹ̀ ọ̀kún.
Kẹ́ máa sọ.
Ṣùgbọ́n n tó kàn jà jù ńbẹ̀ ni pé total determination lórí tí èèyàn bá ń ṣe. No matter what, kò sí tí èèyàn fẹ́ ṣe láyè tó bá jẹ́ pé ohun tó bá máa fi ga kó má rí ìdojúkọ. Ṣùgbọ́n ìpinnu yẹn gan ni kó wà níbẹ̀ pé kíní yìí sẹ́ máa ṣe.
Màá ṣe. Àwọn Yorùbá tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ọmọ tó bá máa ga báyìí, ẹsẹ̀ àtínrín.
ẹsẹ̀ àti
Ọ̀rọ̀ rèé fún gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba. Kò tí ẹ̀ ń ṣọ̀dọ́ langba nìkan, gbogbo àwa tá a wà nílé tá a ti ń wò ó pé èmi náà fẹ́ ṣe kínní, mo fẹ́ ṣe kínní. Ẹ wọ́n ní o ò ṣági lọ́gbẹ́, o ò tàgùrọ̀ lọ́fà, o wá lọ sídìí ọ̀pẹ, o wá lanu òkè. Ẹ́ ṣé yóò ro lọ́fẹ̀ẹ́? Kò ní ro lọ́fẹ̀ẹ́. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lèèyàn máa ṣe. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà lèèyàn máa gbà, ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ òru náà lèèyàn á ṣe Kó tó di pé ó máa wá máa di odindi. Gbogbo àwọn tá à ń wò lókè tí wọ́n ti ga yìí, wọ́n ti bẹ̀rẹ̀ láti ibì kan. Glorious Paul, Ẹ o, àwo orin yín àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ ṣe, kí ni àkórí ẹ̀ àti pé track bíi mélòó ló wà nínú ẹ̀?
Yes, ma'am. Àkọ́rí orin tí mo kọ́kọ́ ṣe nígbà yẹn, mo pè ní Ẹnífẹ̀ẹ́ Mi.
Ẹ nífẹ̀ẹ́ mi. Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi pàápàá. Bíi track mélòó ló wà nínú ẹ̀?
Mẹ́jọ ló wà nínú ẹ̀.
Track 8.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè rántí àwọn track yẹn?
Alágbára Ọlọ́run.
Ó yá, ẹ pè wọ́n fún wa kí n wá yọ ẹyọ kan tẹ́ ẹ máa fi tọ́ wa lẹ́nu wò nínú ẹ̀.
Ẹnífẹ̀ẹ́ Mi, Miracle, Jésù fẹ́ràn mi,
Jésù fẹ́ràn mi.
Ìgbésókè.
Ìgbésókè. Ẹ sọ ẹyọ kan sí kí tiẹ̀ má ká má rìn jìnnà torí mo ti rẹ́ ẹyọ kan tí mo fẹ́ mú.
Testimony.
Ah, testimony. Ẹ kọ́kọ́ bá wa fi ẹ nífẹ̀ẹ́ mi yẹn, ẹ fi tọ́ wa lẹ́nu wò níṣẹ́jú àáyá.
Ah, ẹnífẹ̀ẹ́ mi Jésù, mo mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ah, ẹnífẹ̀ẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ah, ẹnífẹ̀ẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ah, ẹnífẹ̀ẹ́ mi Jésù, mo mọ̀ bẹ́ẹ̀.
Ah, mo like orin ẹ̀, a sì máa ṣe remix ẹ o. Ah, ẹni fẹ́ mi, Jésù, mo mọ̀ bẹ́ẹ̀. Ah, ó ga, èmi like orin ìfẹ́, èmi ń gbórin ìfẹ́ tì. Ẹ mọ orúkọ tí wọ́n ń pè mí nígboro ni, Ọlá Ìdìdí Ìfẹ́ nẹ̀. Ẹ ṣeun.
Yes, ma'am.
Ẹ nífẹ̀ẹ́ mi, Jésù, èmi gan mọ̀. Ẹ sì tún máa kọ testimony fún wa tó bá yá. Àwọn orin yín kejì, àkórí wo lẹ pè é?
Ẹlẹ́ẹ̀kejì mo pè ní Ìyanu.
Ìyanu. Ìyẹn tó tracks mélòó?
Nine tracks ló wà níbẹ̀.
9. Ẹ sọ àwọn àkórí díẹ̀díẹ̀ fún wa.
Ìyanu. Nínú ẹ̀ náà ni mo ti ṣe Ọwọ́ Ọlọ́run.
Ọwọ́ Ọlọ́run.
Ìtẹ̀síwájú wà níbẹ̀.
Tẹ̀síwájú.
And
Kìíní kan ẹ̀mí mímọ́ ńkọ́? Ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ mi tàn.
Ìmọ́lẹ̀ Ìmọ́lẹ̀ mi tàn.
Ìyẹn ò sí nínú ẹ̀.
Ìyẹn ò sí nínú ẹ̀. Nínú the first track yẹn ni first track yẹn ló wà.
Èyí tó fẹ́ nínú tó first track ló wà. Mo sì nífẹ̀ẹ́ orin òun lọ́pọ̀lọpọ̀.
So ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó tó di pé màá kúrò ní abala àwọn àwo orin tẹ́ ẹ ti ṣe, ẹ jẹ́ ká gbọ́ lára Ìyanu.
Yes, ma'am. You brighten my days, you shine on my life, you make me sing a new song. You make my dry bones to live again. You show yourself that you're strong.
Yes.
When I was lost, you brought me home.
Brought me home.
You made me smile and comfort me.
You made me smile.
Ìgbà mo ṣubú, ó gbé mi dìde.
Ó gbé mi dìde.
Ó fi ìyẹ́ funfun sí apá mi. Enemies came in the middle of the night to steal my heart away. Jesus Christ came and rescued me. Ìwà mi ò pé o, oore ọ̀fẹ́ Ọlọ́run mo jẹ́.
Oore ọ̀fẹ́ lèmi gan jẹ́.
I'm alive by your grace, your grace, your grace alone. Ire, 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 ire wọlé dé. Mo fojú mi ríre, mo kórè mọ́ra. Early in the morning, I pray to God kó ṣọ̀nà mi níre.
Early in the morning, èmi gan I pray to God kó ṣọ̀nà mi níre. Ẹ̀yin kọ́? Ẹ jájọ mọ́ gbà á ládùúrà o, Ọlọ́run ṣọ̀nà wa níre.
Àmín Jésù Kristi.
Ire, ire, ire. Ẹ sì wá pè ní Ìyanu, èbó sì wá pọ̀ nínú ẹ̀ rẹ́rẹ́rẹ́. Ó sì ní àkórí tó jẹ́ Yorùbá.
Ẹ tẹ́ bá wò dáadáa, tẹ́ bá wo ohun tí mo sọ ń bẹ̀ yẹn, ohun tí Ọlọ́run ṣe ń bẹ̀, ìyanu ni.
Ẹ wá sọ pé miracle àbí kínní, ẹ wá fún ní àkórí Yorùbá. Ẹ ti gbọ́ pé ẹ̀yin ọmọ olórin wọ́n á ti ní tó bá ti fẹ́ release orin kan, wàá fún ní title tó máa wà catchy. Ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, ma. Yes, ma.
Ẹ ṣe ń gbádùn ìránṣẹ́ Ọlọ́run tí mo gbà lálejò, olórin ẹ̀mí lénìí, torí pé èmi gan mò ń gbádùn wọn. A sì tún ń kọ́ ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì ní ara wọn.
Glorious Paul.
Yes, ma.
Ṣé àwọn awo orin yìí, ṣé wọ́n tún ní fọ́nrán náà tá a lè rí wò?
Actually, ó wà ní gbogbo àwọn orí àwọn site, nítorí pé lọ́wọ́ yẹn sìn ó ṣe máa bẹ̀rẹ̀ sí jáde sí fọ́nrán, nítorí company tí mo bá ṣiṣẹ́ kì í ṣe Nàìjíríà.
Ẹ ó tún nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé ṣé wọ́n ní àwọn eléyìí tẹ́ ti yà sí fídíò àgbéléwò?
Okay, ó wà nínú àgbéléwò. Mo ní àwọn kan tó ti wà, mo ti ṣe méjì tó wà nínú àgbéléwò.
Kí ni àkórí àwọn yẹn?
Mo ti ṣe Ìmọ́lẹ̀ Mi Tàn àti Ìyanu.
Ìmọ́lẹ̀ Mi Tàn Èwo lẹ wá fẹ́ ká wò nínú méjèèjì? Nítorí mo fẹ́ kí àwọn aráalé kí wọ́n lọ fi ìkan jẹ̀gbádùn ní Yàjó yàjó báyìí, Ìmọ́lẹ̀ Mi Tàn by Glorious Paul.
Ìmọ́lẹ̀ Mi Tàn. Yes, ma.
Hey, ẹ̀yin tèmi nílé, Ìmọ́lẹ̀ Mi Tàn by Glorious Paul tá a jọ ń sọ̀rọ̀ lénìí, wọ́n ní ó ń gbóná fẹlifẹli nínú ilé agodo wa. Ẹ ṣe jẹ́ ká débẹ̀ ní báyìí pàápàá, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí a bá fi padà dé, èmi àti Glorious Paul a sì jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń bọ̀. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wá ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú olólùfẹ́ tìyín gangan, Ọlá Èdìdí Ìfẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi tá a jọ ń sọ̀rọ̀, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí, wọ́n ń dá wa lára yá, a sì tún ń kọ́ ẹ̀kọ́ lára wọn. Dá mi lójú pé ẹ̀yin gan ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ lára wọn. Ó sì jẹ́ pé mo ṣe wọ́n lálejò, wọn ẹ̀ dá mi lóhùn. Àwọn máa ń ṣèyàn lálejò lórí Kaftan Television Yorùbá tí a o, àwa kò yàn mọ́ra o, àbíbò ni bẹ́ẹ̀ náà ni. Àlejò mi.
Yes, ma.
A ti ń gbádùn yín lọ látòórọ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ti ń bá wa sọ̀rọ̀, àwọn aráalé náà wọ́n ń gbádùn yín.
Yes, ma.
Ǹjẹ́ ó tẹ̀ tún wá ní àwọn nǹkan míì tẹ́ tún fi ń pawọ́dà lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí yìí?
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, káràkátà.
Káràkátà.
Bẹ́ẹ̀ ni. I'm into properties and ká ra mọ́tò, ká tà.
Ẹ̀ ń bá wọn talẹ̀, ẹ̀ ń bá wọn talé, ẹ̀ ń bá wọn ra ọkọ̀, ẹ̀ ń bá wọn tà á.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí tẹ́ fi ń ṣe gbogbo eléyìí? Ṣé ó túmọ̀ sí pé kò sí owó lórí iṣẹ́ orin ẹ̀mí bí àwọn kan ti mọ̀ ń sọ káàkiri pé àwọn olórin ẹ̀mí o, wọn ò lówó lọ́wọ́, wọn ò ní supporter o, wọn ò ní sponsor o, wọn ò ní nǹkan kan?
No, rárá o. Ṣé mọ̀, gẹ́gẹ́ bí ọmọkùnrin, ó ní tó ní kálukú ní ìpinnu lé lórí. Ọlọ́run ń ṣàánú wa ní iṣẹ́ orin náà, but mi kàn fẹ́ jẹ́ kó jẹ́ pé ibi kan ni ojú kan lèèyàn kan máa tẹ̀bà sí.
Bẹ́ẹ̀ ni, èèyàn kàn wá fi igi sójú kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá tiẹ̀ máa ń pòwe kan wá ní ọ̀nà kan báyìí kò wọ ọjà.
Kò wọjà. Bẹ́ẹ̀ni.
Òun lẹ fi rí tíṣà tó tún ṣe aláìsí water dé o, àbí ẹ fi rí Ọlá tí ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, yóò tún gbé máikrófóònù, yóò tún mọ ọkọrin, yóò ní ẹ wá bá mi ra ohun tí mò ń tà o.
Tó ń tẹ̀. Àbí?
Ọlọ́run á máa bá yín ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí síwájú àti síwájú sí Glorious Paul, báwo gangan ni ẹ ṣe máa ń gba ìmísí láti ọ̀dọ̀ Elédùmarè tẹ̀ fi ń rí àwọn orin tó dára tó dára tó dára báyìí?
Àmín. Àmín Jésù Kristi. Yes, Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìmísí mi ó pín sí oríṣiríṣi ọ̀nà. Àkọ́kọ́ ni pé kí Ọlọ́run má jẹ́ kí a sọ oore ọ̀fẹ́ nù.
Àmín o.
Mo ń gba ìmísí mi láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́. Mo ń gbà láti ojú ọ̀run, mo ń gbà láti ohun tí ń bá rí. Mo ń gbà láti ohun tó bá ń ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn. So, tá ti ń gbà.
Kò síbi tẹ́ ẹ ti lè rí ìmísí.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì á sọ pé mo kàn sùn ni, bá ti sùn báyìí, àwọn ẹ̀mí ó kàn gbé àwọn orin wá ni. Kàn bẹ̀rẹ̀ sí ní kọ́ ni.
Bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀gan, ìmísí ń wá.
Ìmísí ń wá. Ẹ ti gbórin tuntun.
Lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ni, lórí ibi tá a jókòó sí.
Ó yẹ ẹ kọ́ fún wa o. Copyright, ẹ má try copyright. Ó yẹ ẹ kọ́ fún wa, ẹ kọ́ fún wa. Ẹ mọ̀ pé mo sọ pé ẹ máa kọ fújì fún wa.
Okay.
Ẹ kẹ́ ẹ tó lọ, ṣùgbọ́n ẹ má ti kọ fújì nísìn. Á fi fújì kásẹ̀ ètò.
Okay.
Ẹ kọ orin ìmísí yẹn fún wa.
Ẹni tọ́lọ́run bá ti fún lọ́gbọ́n, tó bá ń lọ́gbọ́n yẹn lọ́nà Ọlọ́run o, á máa pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ rọ́lá? Ọgbọ́n tọ́lọ́run fi fún ló fi ń ṣiṣẹ́ rẹ̀ o.
Àbí?
Ẹ̀mí mímọ́ káàbọ̀ kú iṣẹ́ o.
Kú iṣẹ́ o.
Bọ́ sójú iṣẹ́ lójoojúmọ́. Ibi tó gbé wá àgbàlagbà o, Ọlọ́run máa máa gbẹ̀bùn lọ́wọ́ wa.
Ibẹ̀ ni. Àmín o, Elédùmarè, mo ṣe àmì, mo tún gbé tó ẹ̀mí, Ọlọ́run má gbẹ̀bùn lọ́wọ́ wa.
Má gba tèmi, má gba ti Glorious Paul, má gba ti gbogbo ojú tó ń wò mí pátápátá.
Àmín Jésù Kristi.
Ṣùgbọ́n àwa náà tọ́lọ́run bá ti fún lẹ́bùn, ẹ jẹ́ ká gbéra gbò. Ẹ jẹ́ ká ṣípá. Ọmọ tó bá ṣípá báyìí nìyẹ́ ẹ̀ máa ń gbé, àbí kí lẹ ní mo sọ? Ká ṣípá, ká fi kún ẹ̀bùn yẹn, ká update ara wa, ká wá ìmọ̀ sí ìmọ̀, kí ẹ̀bùn yìí, kínú Ọlọ́run gan kó lè máa dùn sí. Glorious Paul.
Yes, ma.
Bá a ṣe ń sọ lọ, ṣé ẹ ní àwọn ọmọ ẹgbẹ́ tẹ̀ ń kó káàkiri àti àwọn ibo ilẹ̀ tí máa ń ṣe iṣẹ́ ìránṣẹ́ káàkiri? Ṣé ẹ̀yin máa ń lọ ilé ìjọsìn àbí ẹ kàn máa ń ṣe àwo nìkan ni?
Lágbára Ọlọ́run. No, mo láwọn ọmọ ẹgbẹ́, à ń lọ sí ilé ìjọsìn, kò síbi tá a ti ń ṣeré, à ń bá wọn fún, à ń play fún ìkómọ, naming ceremony, burial ceremony, kò síbi tá a kì í lọ ju ilé ìjọsìn, everywhere la máa ń lọ. Ṣùgbọ́n bí tó bá ti yàtọ̀ sí tọ́lọ́run, a kì í débẹ̀.
Tó bá ti yàtọ̀ sí tọlọ́run, ẹ̀ kí ń lọ. Ṣé ẹ wá ní àwọn olórin ẹ̀mí ńláńlá tí ẹ tún fojú sùn, bóyá tẹ́ fẹ́ bá ṣiṣẹ́ àbí tẹ́ ti bá ṣiṣẹ́?
Mo ti bá àwọn olórin ẹ̀mí ṣiṣẹ́ díẹ̀, ẹ̀ ń tá a dẹ̀ tún ṣì ń wojú Ọlọ́run fún.
Àwọn èwo, àìrò àwọn èwo?
Èmi àti brother mi Kenny Kore.
Kenny Kore.
A ti jọ ṣiṣẹ́ pọ̀. Èmi àti ọ̀rẹ́ mi bíi Samuel.
Ọ̀rẹ́ yín bíi Samuel.
A ti jọ ṣiṣẹ́ pọ̀.
Bíi Samuel, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá lórí Kaftan Television Yorùbá. Ẹnì sọ́nà.
Èmi àti ọ̀rẹ́ mi Olúṣẹ́gun Ajídára. A ti jọ ṣiṣẹ́ pọ̀.
Bá mi Ajídára, à ń wá yín lórí ètò.
So, èmi àti àbúrò mi Ọ̀yánmá Fújì.
Ẹnì sọ́nà. Ọ̀yánmá Àṣìṣì.
A ti jọ ṣiṣẹ́ pọ̀.
À ń wá yín lórí ètò. Ẹ máa gbọ́ báwọn kẹ́ ẹ máa kọ́lẹ̀.
Èmi Àbúrò mi náà ni Princess Ifẹ́midé.
Princess Ifẹ́midé.
A ti jọ ṣiṣẹ́ pọ̀.
Ẹ ti jọ ṣiṣẹ́ pọ̀. Àwọn olè wá ń wò tẹ̀ ń wò pé ah, ó sì wù mí kí n bá lágbájá yìí ṣiṣẹ́, ó wù mí kí n bá tàmẹ̀dùn yìí ṣiṣẹ́?
Gbogbo àwọn olórin tó wà wájú náà dáa, ṣùgbọ́n mi ò tí ì fojú sun anybody báyìí nísìnyí.
Ẹ ní ẹ fi ojú sun Ọlá Ọ̀nàbàjọ tẹ́ jọ jókòó sí.
Ó depend lórí ohun tí n bá ṣe lẹ̀. Èmi àti wọn tí àtijọ́ sọ yẹn, a máa ṣe yẹn.
Ó dáa, ó dáa, àṣẹ ti gùn ún láti ilé agodo wa ní Kaftan Television Yorùbá. Ẹ ṣeun gan ni. Ẹ o nítorí àsìkò mi ó ń sáré, èmi gan mò ń sáré.
Yes, ma, ṣeun ma.
Ẹ mo fẹ́ gbọ́ fújì yẹn, fújì yẹn ó ń gbóná fẹlifẹli ní kẹ́ ẹ fún mi o.
Ní tèmi, ní tèmi ò, mi ò jẹ́ báwọn ké pe èṣù.
Bẹ́ẹ̀ ni.
Mi ò jẹ́ báwọn ṣoògùn o, ọwọ́ mi mà rè funfun nẹ́nẹ́.
Funfun nẹ́nẹ́ ní.
Ẹni tẹ́ ní kò lè gbérí mọ́, Olúwa mi ti ṣe é. Igi tẹ́ bẹ́ lórí mà ti yèso. Olúwa ọba ṣàníyàn ò mọ̀ yẹn.
Ó mà ti yèso.
Orí mi ló ṣíwájú tí mo fi tẹ̀lé, Olúwa ọba ló bá mi ṣe. Bàtà ọba tí mo wọ̀ ṣẹ̀ṣẹ̀, má ṣe jẹ́ káráyé gbẹ̀sẹ̀ lọ́ mi.
Àtẹ̀mí náà.
Success, success, success ayé mi. Success, success, success ayé mi. Success, success, success ayé mi. The glory of the Lord shine on my soul. Òun ló fún mi ní success.
Shine on my Òun ni.
Òun ló fún mi ní blessing.
Òun ló fún mi ní
Òun ló fún mi happiness.
Òun ló tún fún mi
Ọba ọba oníbọ̀rẹ̀ pátápátá ọlá pèrègèdè ògo. Lily of the valley, Jehovah Elohim ni mo fún ọ. Èmi Adékúnlé, tí mo bá wo mi tó bá mi dé, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó mú mi lọ, Ọlọ́run mo dúpẹ́.
Mo dúpẹ́.
Wọ́n ní kò lè ṣe é ṣe. Wọ́n ní báwo mo ṣe máa ń ṣe.
Sọ bẹ́ẹ̀. Wọ́n wí bẹ́ẹ̀.
Ìwọ ló lànà síbi ìtọ́nà kò gbé sí.
Òye wọn ni.
Oníbọ̀rẹ́, ojú tó rí gbogbo ojú, ọwọ́ tó gbé ayé ró, kìnìún ẹ̀yà Júdà, ọba mi, ọba mi, ọba àná, ọba òní, ọba ọ̀la, irun tó mọ gbogbo lẹ̀, ó mú tálíkà dìde pẹ̀lú ọba aládé. Orí tí mo gbé wá oríire ní, ọwọ́ tí mo ní lọ́wọ́ ẹ ló wà, kábíyèsí o.
Hey, Kábíyèsí o.
Onílé ọlá, mo dúpẹ́. Òṣè, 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 òṣè o.
Òṣè, òṣè, òṣè o.
Oníbọ̀rẹ́, bá mi, bá mi, bá mi, bá mi, bàbá àgbà.
Ah.
Èmi mà ti gòkè, mo gòkè lọ.
Sọ mí lẹ̀. Ẹ̀mí.
Mo fi yẹn fò bí jì.
Hey, ó ga.
Mo mà ti sáré.
Ti sáré.
Mo mà ti rìn, kò má rẹ̀ mí òwe.
Kò ní lè rẹ̀ yín, kò ní lè rẹ̀ yín, brọ́dà mi, kò ní lè rẹ̀ yín.
Yes, ma, ẹ ṣeun ma.
Ọlọ́run àwọn bá mi fún yín ní agbára kún agbára lágbára Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín Jésù, àmín Jésù Kristi.
Ká ní kì í ṣe pé ṣe lẹ lọ gbé kúrò lóhùn fújì yẹn. Ìbá kan ra bá yín jù sí pé ṣebí mi ló yẹ bí mo ṣe ń yin Jésù mi gẹ̀gẹ́gẹ́gẹ́. Mo lè dọ̀bálẹ̀ kí n máa yin Jésù lọ. Mo tún lè dìde dúró kí n káwọ́ kan sókè kí n máa yin bàbá mi. Ẹ́ Ṣèbémi lóye, ṣèbá wà lóye lórí Kaftan Television Yorùbá. Ó ga, ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, ma, ẹ Yes, ma.
Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa. Ó ga, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ àti àwọn tó ń wò yín bíi tiyín, tó fẹ́ dàbí tiyín báyìí ní àmọ̀ràn kékeré tó ń pa Glorious Paul lélẹ́yìí. Ẹ wojú wọn bó ṣe gúnrégé tó rẹwà. Wọ́n wá fẹ́, wọ́n fẹ́ sáré kọjá kádàrá, wọn ò fẹ́ dúró de àsìkò. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn ẹyọ kan ká tó mú ètò yìí wá sí ìdánudúró.
Àmọ̀ràn mi sí gbogbo àwọn tó ń bọ̀ lọ lẹ́yìn kò ju pé a ní ka one dórí 10, ká máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti one.
Láti one ló kan.
Tá a bá máa ṣe láyé, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká fi fún Ọlọ́run.
three ẹ̀ta, four ẹ̀rin.
Ní tí Ọlọ́run bá sì sọ fún wa pé òun fẹ́ ṣe, ó máa ṣe. Ká má sáré ju kádàrá lọ.
Ká má sáré
Torí pé nípa ìsáré ló máa ń jẹ́ ká mú ni wọ ohun tí èèyàn ò fẹ́ wọ̀.
Nǹkan tí èèyàn ò fẹ́ ṣe.
Á wá di ogun àti jáde kúrò ńbẹ̀.
Ẹlòmíì àti ẹ̀ tún lọ tójú bọ ìbọ̀kúbọ̀, àwa máa fi ìka àbámọ̀ sẹ́nu. Kí ni mo ṣe yìí fún? Kí ni mo ṣe yìí fún? Glorious Paul, ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀.
Yes, ma. Ẹ ṣeun ma. Yes, ma.
Mo gbádùn yín lórí ètò lẹ́ni, mo dẹ̀ mọ̀ pé àwọn aráalé gan wọn kò yín jẹ rush rush.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Yes, ma.
Ṣé tí bá tún wá pè yín wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí, ṣé ẹ máa dá mi lóhùn báyìí?
Lágbára Ọlọ́run.
Nítorí mo ti gbádùn yín jù àti kó yín jẹ jù.
Lágbára Ọlọ́run.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa òfun ìyẹn ò jẹ́. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú pé ẹ̀yin aráalé ti gbádùn wa lénìí lórí ètò Káàárọ̀ Oòjíire pẹ̀lú ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá lórí Kaftan Television Yorùbá. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media mi pátápátá @Ọ̀nàbàjò Ọláwálé. Gbogbo social media mi @Ọ̀nàbàjò Ọláwálé, ẹ tẹ̀lé mi, màá rí ń bẹ̀. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lórí móhùnmáwòrán yín, ẹ pè wọ́n tẹ́ bá fẹ́ bá wa sọ ọ̀rọ̀ kan tàbí méjì, a máa dá yín lóhùn náà, nítorí pé torí tiyín làá náà ṣe jókòó sí bíbáyìí, fún ìgbádùn tiyín la ṣe wà ní bíbáyìí. Mo ní orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjò Ayọ̀lúwa ṣeun ńlá fún mi ni mò ń jẹ́. Nígbà tí ó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí màá tún pàdé yín ní abala Saturday Entertainment yìí lórí ìjíròrò òwúrọ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ máa gbé nínú àlàáfíà, kí fàájì kó máa ṣàn lọ nínú ilé yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà ká tún fèrè pàdé. Bye.